Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thanks to God Almighty, on behalf of our friends, our brother, our favorite, Alhaji Abdulwasi Alabi Pasuma Wonder, on his 55 years birthday. It's not so easy, but whosoever God Almighty has bestowed this kind of lovely blessing on must be highly thankful to God Almighty. Tí o bá mọ̀ pé tiẹ̀ náà tọ́pẹ́ lónìí, ẹ jẹ́ ká wí lẹ́ẹ̀mẹ́ta fún Ọlọ́run wípé
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin.
Pasuma Wonder, congratulations to you. I'm here to pray for you and to pray for the audience, for your friends, your fans, everybody. Pasuma Wonder, he has more than just fans, but he has a lot of supporters. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wà, fans nìkan ni wọ́n ní, wọ́n ní supporter. Ẹ máa ṣe 95 years lórí ẹ̀mí wa.
Àmín, àmín.
Because ẹ tóbi lọ́wọ́ wọn la fi débí. Fuad ọlọ́tọ̀, mo kí i púpọ̀. Alẹ́ àná yìí ni mo dé láti Amẹ́ríkà within last 10 days. Within last 10 days, mo ti shuttle between United States of America and Nigeria and Canada. Within last 10 days. Alẹ́ àná yìí ni mo dé sí Nàìjíríà pé I have to honour you. Pasuma Wonder, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ má dàdúró. Ẹni àlùbáríkà ní ẹ̀ẹ́dẹ̀ ní parun láéláé.
Àmín.
Ẹni ìbùkún ní ẹ̀ẹ́dẹ̀ lọ sẹ́yìn láéláé.
Àmín.
Bí ayé bá ń jáyé, bí ọ̀bá jáyé mọ́, ìbínú Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ lórí yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá Pasuma Wonder ṣiṣẹ́, màmá wọn, ẹbí wọn, àwọn ọmọ wọn, gbogbo ẹ̀yin olólùfẹ́ Pasuma Wonder, lẹ́ni mo declare àjókòó yìí ó kù gbogbo oore tó ti ẹlòmíín wà mí lẹ́ni, ó ń suffer lọ́nà tí ò yẹ kó suffer. By the grace of God Almighty that bestow on me, I declare this occasion open right from today. All the glory in your life, the blessing in your life that has been locked up, I declare it all open.
Àmín.
Inshallah bi qudratillah.
Àmín.
Pasuma Wonder, ìfẹ́ yín la ní tá a fi wá síbí. Aláàjì, ẹ máa bọ̀ lókè mi, mo fẹ́ fa ọwọ́ yín lọ́wọ́ káka fati ayọ̀ kan.
Oh.
What we believe so much in is Surat al-Fatiha.
Masha Allah.
Seyi Tinubu, Jagaban, Alhaji Baba lókè. Gaba, is Gaba here? That's my lovely friend. Shino Kolomo is here. Shino is my friend. T-Poppy is here. Samilari is here. Kábíyèsí, ẹkú ìjókòó, ẹkú àìsùn nítorí olólùfẹ́ yín.
Nínà lówó Azeez.
Nínà lówó Azeez, nínà lówó. Aláàjì bẹ̀yẹn lọ́nà, mo fẹ́ kí gbogbo wájọ dúró káka fati ayọ̀ kan. Then everything is open. Ẹ jẹ, ẹ mu. Wọ́n kú ló wà síra ẹ jẹ, ẹ mu.
Kátó mu.
Halalan tayyiba. Alhaji Pasuma Wonder, olóríire ni yóò. Inú mi dùn láti share stage yìí pẹ̀lú yín. Ìjókòó yóò kì í ṣe ìjókòó alálàáfáà. Pasuma like àmì Ọlọ́run ló fi insist pé mo gbọ́dọ̀ wá ń bí. Pẹ̀lú oríṣiríṣi ojú tá a rí, ìjókòó yóò ṣe ìjókòó alálàáfáà. Pasuma like àmì Ọlọ́run ni, and I must honour you, and I have to tell you this frankly. I really appreciate this. I really love you. I have you in my mind. My family sincerely love you. And surely on the 3rd of December, you must visit my house in Dallas. Alhaji Pasuma is that you must come to my house in Dallas. I live in Dallas and I live in Nigeria. BDQ. So on the 3rd, you have show in Dallas, right? You must come to my house in Dallas. I will be there waiting for you. I'm leaving Nigeria back in 2 days, going back to America. Alhaji Pasuma Wonder. Gbogbo wa la mọ̀ wípé ẹ pariwo sẹ́wọ̀n lẹ́ẹ̀kan sí. Àmì Ọlọ́run tóbi bá wà sákọ́ àwọn tó mọ̀ ló mọ̀. Pasuma Wonder, mo nawọ́ yín sókè nínú àánú Ọlọ́run lédè, ẹ máa ga sí.
Àmín.
Ẹ máa rí ìbùkún sí.
Àmín.
Ẹ máa rí àánú sí.
Àmín.
Ìgbàgbọ́ yín pọ̀ nínú àdúrà. Ara yóò ní bí pé àdúrà yín dà. Ẹni tí Ọlọ́run ò yé kò ní béèrè pé Pasuma, àwọn àfáà tó ń pọ́nlé yẹn ń bolójú wọn wà. I pray for you today as you celebrate your birthday. You shall live long.
Àmín.
Please say amen for Pasuma Wonder.
Àmín.
Tó bá bàbá tí a ké, spread your hand. Ọlọ́run ní agbára débi pé kò síbi tí ò ti lè gbàdúrà ẹ̀dá.
Tẹ́wọ́ rẹ méjèèjì o.
Ṣéwù Jamiu àmì Ọlọ́run is here.
Ìbà.
Ọ̀yà tẹ́wọ́ kébi.
Àmì Ọlọ́run mi.
Jẹ́ kébi gbàdúrà fún gbogbo yín. Ọ̀kan lọ́mọ ẹ máa ṣètò kalẹ̀. Samilari máa ṣètò. Tí pọ́ǹpì máa ṣètò. Gábà ọ̀rẹ́ mi Abdulgani owó ẹ̀yẹ mi ò tí ní Gábà. Gábà owó ẹ̀yẹ, I haven't seen you. Oh. Nina Lowa Aziz, I'm coming. You guys are my friend and we love each other. Efele níjẹ̀bú Òde, Efele nation. Ọya kóníkàlùkù ọtẹ́wọ́, àwọn èèyàn sì ń bọ̀. Ọya Abdulrazak Àgbàwo.
Báwo.
Àgbàwo. Ìsẹ́nu onígbogbo lẹ́gbẹ̀ẹ́ ọya kẹ́kọ̀ọ́ ọjọ́ tẹ́wọ́ kíkà fati àfọ̀. Wálé Badmus, Mutiu Badmus Ẹlẹ́tì. Nínú lówó dọ́là ní àbí náírà ẹ̀ àrẹ́jẹ̀ kalẹ̀, I'm taking it into fine India. It's normal. Pasuma Wonder is normal. Owó ní mo fi ra tíkẹ́ẹ̀tì láti Canada wá síbí. Ah, just to honour you, you are such a wonderful person. I declare my loyalty in multiple fold for you this evening. In fact, kẹ́kọ̀ọ́ ní sàtẹ̀wọ́ ní nǹkan bá jà fún nǹkan tó bá fẹ́ kọ́ lọ́hùn ṣe fún ẹ, tẹ́wọ́ tẹ́wọ́. Nǹkan tó bá fẹ́ kọ́ lọ́hùn ṣe fún ẹ, máa sọ.
Máa wí báyìí, ìtò fẹ́ kọ́ lọ́wọ́ ṣe fún ẹ.
Àmì Ọlọ́run ti dìgbé àbí oko sórí gbogbo nǹkan tílẹ̀kùn ti tì mọ́ nínú ayé ẹ̀ pẹ̀lú ìdúró àti àṣẹ Ọlọ́run nínú ayé mi, kí ọ̀nà bẹ̀rẹ̀ sí ní là fún mi.
Àmín.
Ayé Pasuma Wonder, ẹ̀mí yá gùn dáadáa.
Àmín.
Àlàáfíà yá pọ̀.
Àmín.
Ìfọ̀kànbalẹ̀ yá pọ̀.
Àmín.
Ọ̀nà yá là.
Àmín.
Bẹ́ẹ̀ni, you are blessed.
Àmín.
Oníkálukú tẹ́wẹ̀ máa sọ ọ̀kan tó fẹ́ kọ́lọ̀ sí fún ẹ.
Máa wí.
Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àmì Ọlọ́run, kó bí Gábà.
Ìbà.
Gábà wà ní àwọn tó lè sọ pé àmì Ọlọ́run àfáà ni.
Ìbà.
Ẹbí bàbá wa ọba oníbà ẹ̀kọ́.
Ìbà.
Àjọṣe wa kì í sọ̀rọ̀ ọdún 12 sẹ́yìn. Ó yá tẹ́wọ́ kémi pray fún ẹ o.
Ká máa sóríire lọ.
Kàbíyèsí, mo kí owó ẹ̀yàn ọba. Pasuma Wonder, gbogbo ẹni tó wà nílé èmi ò because ẹlòmíì wà mí sà, ó pa ìbànújẹ́ mọ́ra láti wá bá yín yọ̀ ni. Gbogbo ẹni tí ìbànújẹ́ ń bẹnu ayé ẹ̀ láti lọ, kí ìbànújẹ́ rẹ̀ ó di nǹkan ìgbàgbé.
Àmín.
Kí ogun ẹkún, ogun òṣè, ogun gbèsè, ìdààmú, ìnira nínú ayé rẹ̀ kó di nǹkan ìgbàgbé.
Àmín.
Láti ìsín lọ, kí ìbùkún Ọlọ́run wá oníkálukú rí.
Àmín.
Àṣẹ tó wà lára mi tó fi pè mí lámì Ọlọ́run kí ó manifest nínú ayé oníkálukú.
Àmín.
Nǹkan tó bá fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ, máa dàníyàn.
Ọ̀yá máa wí dàníyàn bọ́lọ́mù rẹ sọ̀rọ̀. Lásìkò yìí má ṣeré mọ́.
Dàníyàn tó bá fẹ́ kọ́lọ́run, you recite Suratul Fatiha.
Ètò bá dùn ọ́ ní kò sọ fọ́lọ́run.
Alhaji Pasuma Wonder, ọba kan wà, ó ń jáde káàkiri, Aláwìyé Ahmad Alágbàgbà. Ọba tí mo sọ yìí, ó wá rí oko kan, oko yẹn dáa, the farm was very excellent. Ó wá ní kí ẹrú òun kó lọ já èso kan fóun kóun mu nígbà tó rí oko ńláńlá, nígbà tó rí a very beautiful farm. Ẹrú ọba yẹn wá débi oko yẹn, ó wá já, for example, ó já ọsàn mẹ́ta, three different orange. Aleba, I salute you. Powerful PA Deji Ọdúnọlá, I salute you. Rocky White, Rocky White, CEO, I salute you. Má dàníyàn lọ.
Sọ ti ń dà á.
Ẹrú ọba yẹn wá já ọsàn mẹ́ta, ó wá fún ọba. Ọba wa kọ́kọ́ hó ọsàn ẹyọ kan, ó mú ọsàn yẹn dùn. Ọba yẹn wá rò nínú ẹ̀mí rẹ̀ wípé pẹ̀lú oko ńláńlá tó dára yìí o, máa gbẹ́sẹ̀ lé oko yìí, máa gba oko yìí lọ́wọ́ ẹni tó ní, torí èmi ọba ni mo ní ìlú, èmi ni mo dẹ̀ ní àṣẹ. Ó mu ọsàn yẹn. Ó tún ní kí ẹrú òun ọba òun já ọsàn ẹlẹ́ẹ̀kejì nínú mẹ́ta. Ìgbà tó mu ọsàn ẹlẹ́ẹ̀kejì, ọsàn yẹn korò. It was very and awesome bitter. Ọba yẹn wá bí ẹrú yẹn pé ṣé lórí igi ẹyọ kan náà kọ́ ló ti já ọsàn mẹ́tẹ̀ẹ̀ta ni? Ó ní bẹ́ẹ̀ ni sa. Ó ní wáyé tẹ́lẹ̀ yìí wá dùn tí ẹlẹ́ẹ̀kejì korò. Ẹrú ọba yẹn ní kábíyèsí, bóyá kẹ́ ẹ wo ẹ̀mí yín wò, because ẹni tí ẹ̀mí rẹ̀ bá ti korò, ayé rẹ̀ máa korò. Nǹkan tí Pasuma enjoy ilé ni wípé Pasuma Wonder's heart is very beautiful, is very sweet, is very excellent. Ẹni ọkàn ẹ̀ bá ti dọ̀tí, ayé rẹ̀ máa korò. Tí Ọlọ́run bá kẹ́ ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín ò lò ràwọ̀ yín, ìgbà lórí gbà ń lò. Ọba ò lè mú ọsàn yẹn ó jù nù. Ẹrú ọba ní bóyá kẹ́ check mind yín, bóyá nǹkan tẹ́ ẹ̀rọ ni ò dáa. Ṣé ẹ mọ̀ pé ọba yẹn dẹ̀ ti rò ó kóun máa gbà
Oko àníhàkùmọ̀lá.
Ọba yẹn bá tó rò pé ó Já ọsàn tó kù, ìyẹn bá tó já ọsàn fún ọba, ọba mú ọsàn yẹn, lọ́sàn bá tó dùn. Kábíyèsí ní ọsàn eléyìí náà dùn, ó dẹ̀ sún ọ̀pẹ lórí igi ẹyọ kọ́rọ̀ ló ti já. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní wáyé tẹ́lẹ̀ yìí wá dùn, ó ní bọ́yà kankan wà lẹ́mìí yín tó korò tẹ́lẹ̀ tẹ́ ẹ ti tún ṣe. Ah, kábíyèsí ní bẹ́ẹ̀ ni, mo ti rò ó pé màá gba oko yìí lọ́wọ́ ẹni tó ní tẹ́lẹ̀. Let me tell you the frank truth. If you are still in doubt, or if you are still in confusion, like someone is using your glory, I urge you, hold on to prayer. God is there for you. What will be, will be. No one can take what belongs to you. No one can take your possession. God is God. God is mighty. God is powerful. God is everlasting. God is able. Ẹni yòówù tó bá ti gbà pé Ọlọ́run lè ṣe tòun, Ọlọ́run máa ṣe tiẹ̀. Ṣùgbọ́n tí ọkàn rẹ ò bá dáa, ó máa le fún ẹ díẹ̀ o. Díẹ̀ ní tẹ̀sẹ̀ nínú ayé wa, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Ọlọ́tí mọtí, oní àìdáńsá ìdá, onírọ́ parọ́. Ṣùgbọ́n aláàánú lọ́lọ́run. Pẹ̀lú àìdá rẹ tí ọkàn rẹ bá sì mọ́, Ọlọ́run lè wò ẹ́ ṣe. Tó o bá kírun jù bẹ́ẹ̀ lọ, tọkàn rẹ ò bá mọ́, ìbínú Ọlọ́run ló kọ lẹ́tà sí. Ẹ tún ọkàn yín ṣe káyé yín ó lè dáa. Ọlọ́run ní ọjọ́ kan ń bọ̀, ẹnìkankan ò ní lè déwájú òun o. Illa mani àtọ́ Allahu bi qalbi salim. Àfẹni tí ọkàn rẹ̀ bá mọ́, tún ọkàn rẹ̀ ṣe káyé rẹ̀ ó lè dáa. Àmì Ọlọ́run wí eléyìí náà for today, and I'm leaving back to America. God bless you all. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Ẹ bá mi na ìka sí Pasuma kẹka líláfi. Ẹ má worry. Enjoy yourself and be cautious. God is there, God is watching. Ọ̀ya, ẹ bá mi nà kan tó ọba mọ líláfi yẹn kàn náà ká. You want more than this. Kí èmi Alhaji Jamiu tó lè kó ní Amẹ́ríkà, kó ní Canada. Within 10 days now, mi ò tí ì ní àǹfààní àti jókòó for 3 days nílùú kan. Líláfi ẹ̀yọ̀ kan fún Pasuma Wonder. Ẹ̀yin ọ̀rẹ́ mi nínú lówó àrètí kalẹ̀. Gábà àti pèrè akátó débí, gbogbo àwọn dẹ́ndé àti pèrè àwọn akẹ́kọ̀ọ́ débí. Pasuma Wonder, ẹ̀dà ní ẹ má bàa ka líláfi yẹn, just pray to God. Whatsoever you want, just seek for His mercy. His marvelous mercy. You are blessed already, Alhaji. You are a wonderful person. Your character, your behavior, your action is out of this world. I believe Ọlọ́run dá yín láti inú ìmọ́lẹ̀. You are a light. You are a nur. You are from nur. You are from light. Anybody tó bá dúró ti Pasuma ló máa rọ́nà lọ. Pasuma Wonder, ìràwọ̀ yóò ní ṣókùnkùn láyé.
Àmín, àmín.
Gbogbo ẹni tó wà ní Mùsùlùmá Ọ̀lànìyí, ààrẹ bàbá jírò, gbogbo ẹni tó wà mí lẹ́nu ní agbára Ọlọ́run ọba, àmì Ọlọ́run lẹ fojú kàn yìí, oore yín àfojú kàn yẹn yìí náà fojú kàn.
Àmín.
Ìnáwó àbúrú ìsá àrọ́dà ṣé à ayẹ̀kú lẹ́la ò kó fàyẹ̀kọ̀. Ẹ bá mi lọ́wọ́ tí Pasuma lílá fi Ibrahim ayélujára mo kí púpọ̀. Bisimilahi Rahman rahim. Lílá fi Quraishi lílá fi ìrìnlẹ́tà ṣìtá ìwọ̀sẹ̀ fàlẹ́ abudu rọ́bà hadha albayt alladhi at'amahum min ju'in Kẹ́ ẹ tó kọrin, èmi máa kọ́ kọrin nínú olówó ti fowó ránṣẹ́, we appreciate you.
وآمنهم من خوف.
Happy birthday to you. Allah. Happy birthday to you.
Allah.
Long life and prosperity. Happy birthday to you.
Allah.
La ilaha illallah. Olúwa o. La ilaha illallah. Muhammadu Rasulullah.
La ilaha illallah.
Ọlọ́wọ́ bá máa jẹ ká pè yín pa.
Àmín.
Ẹ̀rí bẹ́ẹ̀, máa jẹ ká pè yín pa Allah. Máa jẹ ká pè yín pa Àwọn tí fòrú pèèyàn pa.
Allah.
Máa jẹ ká pè yín pa Máa jẹ ká yìn yín pa.
Allah.
Máa jẹ ká yìn yín pa. Àwọn tí fi ìbọn pààyà máa jẹ ká yìn. Congratulations to Pasuma Wonder, congratulations to all of us. Ma salam subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.